Excellency, àwa ń lọ. We've only come here to beg you as a father that you are, as a father of all in this place. Excellency, pé kẹ́ jọ̀ọ́ ẹ dáríjì wá. Excellency sir, tẹ́ ẹ̀ bá dáríjì wá, tá là ń lọ bá. Tẹ́ ẹ̀ bá dáríjì wá, tá là ń lọ lọ́wọ́. And so, on behalf of all of us, on behalf of all of us, I'm tendering this apology, and in particular, on behalf of Wale Adedayo, Your Excellency, ẹ foríjì wá.
Ẹ wólẹ̀ fágbà o.
Ẹ wólẹ̀ fágbà o. Ẹ wólẹ̀ fágbà o.
God knows that this job, I am doing it with every iota of sincerity of purpose in me. I continue to ensure that I'm guided by all the promises that I made in the course of my journey to Governor's office.